Hello sir, ẹ rà sir.
Yes ma, à ń gbọ́ yín dáadáa, wọ́n ń gbọ́ yín nílé àti lóko lẹ́yìn odi.
Yes, sir. Yes sir. Ẹ kú ètò sir.
Yes ma, ìyá mi. Ah, ẹ jọ, kí lorúkọ pásítọ̀ tí mo gbé sókè yìí?
Yes, sir.
Kí ni fún ní mẹ́tẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni, sir.
Kí lorúkọ ẹ̀?
Ó dà ní pé orí Facebook, Wálé lorúkọ ẹ̀, Wálé lorúkọ ẹ̀. Cause mi ò mọ orúkọ ẹ̀ gbogbo ìgbà tí mo lọ sọ́dọ̀ wọn yẹn.
Ó dáa.
Later ní Facebook wá gbé wá ní wá mọ orúkọ ẹ̀. So pastor, pastor, pastor lèmi máa ń pè wọ́n.
Ẹ jọ, kí lorúkọ chọ́ọ̀chì ẹ̀?
Ah, ṣé mo rántí ṣá? Ó dà ní pé bóyá ẹ̀ẹ̀mejì ni mo lọ church ẹ̀ bọ̀, mi ò rí lè rántí. Mi ò rí lè rántí.
Ibo
But side Tipper Garage nínú ibẹ̀ ni church ẹ̀ wà.
Tipper Garage, ibo ni Tipper Garage wà?
Along Akala Express Road ní sir, ká tó dé New Garage.
Ó dà, kò sí wàhálà. Wálé Ọládàpọ̀ Solomon, Ọládàpọ̀ Solomon ní Facebook gbé wá torúkọ ẹ̀ ń jẹ́.
Orúkọ ẹ̀ náà mo ṣàmọ̀ kò ń jẹ́ Wálé. Wálé bòun gangan náà nìyẹn.
Alright, ẹ bá wa sọ bẹ́ẹ̀ ṣe mọ arákùnrin yìí àti pé kí ló ṣẹlẹ̀ láàrin yín méjèèjì. Oore àìdíbàjẹ́ wo náà ṣe fún yín?
Ó ṣẹlẹ̀ pé after 2 years tọkọ mi kú ni mo mọ̀. Mo kàn wà lọ́dọ̀ ọ̀rẹ́ mi kan lọ́jọ́ yẹn ni àṣàjọ ń sọ̀rọ̀ yẹn dẹ̀ ti máa ń invite mi sí church wọn pé kí n wá sí church àwọn, church àwọn pastor àwọn ṣe gbá ó ṣàwọn ní. Mo dẹ̀ sọ fún pé I'm done with church, wàhálà wọn ti pọ̀ torí experience mo ti ní ó ti pọ̀ jù. Ọkọ mi dẹ̀ máa ń sọ fún mi nígbà yẹn pé ìwọ tó máa ń lọ church, ṣé o mọ̀ pé wọ́n scam ẹ̀? Oh no, á ní wọ́n brain wash wá ń bẹ̀ ni. Wẹ̀mí máa ń wò pé ẹ̀yin aráàlú òyìnbó believe yín nìyẹn dá wà ní ìjábá tí ń lọ sí church. Èmi ṣáà máa ń lọ ṣá. So later ṣá, mi ò ṣáà lọ mọ́ cause nígbà tí mo lóyún last born mi, ah, àwọn kankan ṣẹlẹ̀ nígbà yẹn tí máa ń lọ sí church tí mo ní bad experience náà nígbà yẹn. So after yẹn mo ti decide pé mi ò ní lọ church mọ́. So mi ò dẹ̀ lọ mọ́, mi ò ṣe anything. So mo á ṣàwà pẹ̀lú ọ̀rẹ́ mi lọ́jọ́ yẹn, bó ṣe wọlé wá nìyẹn. Ó wá bá woman yẹn tó jẹ́ ọ̀rẹ́ mi. Àwọn ló wá ń sọ fún mi pé Ọlọ́run tiẹ̀ ṣeun, pásítọ̀ Wálé yẹn, pásítọ̀ church àwọn nìyẹn tó ń ti máa ní kí n wá sí church àwọn láti jọ nǹkan kan gbá àwo kan. Wọ́n ṣáà ó ṣáà excuse ọ ní kí pásítọ̀ yẹn pray fún mi. Wọ́n ṣáà pray fún mi, ó ṣe gbogbo, ó bá ní pé à, nǹkan tó ń rí wájú mi ní pé ọkọ ọ̀run dà mí láàmú. Ah, mo ní ọkọ ọ̀run kẹ̀? Mo ní ṣé ẹ rí nínú bẹ́ẹ̀ ṣe ń pè pé ọkọ mi ti kú? Ní pé ṣé ẹni tọ́kọ ẹ̀ bá kú, ọkọ ọ̀run tó máa ń yọ lẹ́nu ni? Ah, ó ní nǹkan tó ń ṣáàrí nìyẹn, ní pé ó dẹ̀ ń affect mi. And deep down nígbà yẹn dẹ̀ rí, mo máa ń lálàá pé ọkọ mi tó ti kú, àjọ máa ń make love ní tí n bá ti sùn lálẹ́. Mo wá ṣàṣàlàyé fún kí ní ẹ̀dẹ̀ tí máa ń bà mí lẹ́rù pé mo máa ń gbọ́ tó máa ń sọ pé ẹni tọ́kọ ẹ̀ bá kú tó bá ń lálàá rí pé òun náà máa kú nǹkan kan. Tó bọ́n ṣe wá jíṣẹ́ yẹn fún mi ló wá ta mí lára pa ọkọ ọ̀run àbọ̀kọ mi náà ló dẹ̀ ń wá in form of ọkọ ọ̀run ni, but mi ò sọ yẹn fún pásítọ̀ yẹn nígbà yẹn. Ó ṣàní pé kí n wá sí church. Òkè mo ní ibo ni church? Ó júwe fún mi, mo lọ sí church yẹn gbà yẹn. Tó bá ta ṣáàdì church yẹn, ó ṣáà gbàdúrà fún wọn, ṣe gbogbo ẹ̀ pé iṣẹ́ ọkọ mi yẹn náà ló máa ṣe fún mi, ní pé ṣùgbọ́n kí n káwọn kóun tó dá ọwọ́ lé iṣẹ́ yẹn, kí n lọ rò dáadáa ní pé ṣé mo máa lè ṣe é tí kò dẹ̀ ní dé àárín kan tí màá sọ pé mi ò ṣe mọ́.
Pé ẹ tẹsẹ̀ bọ omi o, pé ọ̀ní ń fà o, pé kò gbúdọ̀ rí bẹ́ẹ̀ o.
Ṣebí kí n ti Pé ṣé mi ò ní ní pé mi ò ṣe mọ́? Mo ní rárá, pé ṣebí kí n ti pray ni. Mo ní mo dẹ̀ lè gbàwẹ̀, ní pé ṣùgbọ́n mi ò lè gbàwẹ̀ bíríbíríbírí for long o, mi ò ní strength ẹ̀ bọ́, mo lè gbàwẹ̀ ṣá. Wọ́n ṣáà ní kí n lọ rò. So after 3 days ó tún pè mí pàápàá. Mo ní mo ti rò, mo ti decide lọ́kàn mi. Ó lókè ní pé ọjọ́ tí mo bá ti ń bọ̀ wá sí church wá ṣiṣẹ́ yẹn, ó ní kí n ra aṣọ funfun ọ̀pá mẹ́rin, kí n ra packet candle kan wá tí n bá ti ń bọ̀. Mo ní mo ti gbọ́. So ọjọ́ tí mo wá fẹ́ lọ yẹ drop àwọn ọmọ mi lẹ́yìn school náà ni mo lọ ra aṣọ yẹn àti candle yẹn dá.
Aṣọ funfun. Ẹ dúró. Ẹ dúró, aṣọ funfun yẹn, ṣó fún yín ní specification àbí ó kàn ní ẹ ní aṣọ funfun?
Ọ̀nà ó ní aṣọ funfun tó máa kò ń ṣe eléyìí, kò ṣáà ń ṣe sùtánà, àwọn dry one yẹn.
Ok, ṣé ẹni yìí ṣe ibi ìjọ aláṣọ ara ni àbí ìjọ aláṣọ funfun?
Wọ́n máa ń ṣe méjèèjì pọ̀, both náà ló máa ń ṣe papọ̀.
Awo gba àrùn làwọn.
Ó máa ń
Ó yá, ẹ continue.
Ó máa ń lo white garment gbàǹgbà mi, á lo normal aṣọ ara. So mo ṣáà ra aṣọ yẹn ní ọjọ́ yẹn. Mo bá pè wọ́n pé, "Ah, pásítọ̀, mo ti ra gbogbo nǹkan tẹ́ ní kí n ra, mo ti get ẹ̀ sọ́wọ́ o. Ìgbà ṣé kí n máa bọ̀ ní church báyìí?" Ó ní rárá, kí n má wá sí church, pé kí n máa bọ̀ ní ilé òun. Ah, mo bá ní ibo ni ilé wà? Ó ṣàjúwe fún mi. Mo ní àgbogbo bẹ̀yẹn náà, gbogbo ibi tẹ́júwe fún mi yẹn náà, gbogbo bẹ̀ náà ni mo mọ̀ kankan. Mo ṣáà débẹ̀. Nígbà tí mo délé wọn, wọ́n ṣáà ní kí n jókòó. Wọ́n ṣáà tún bá mi sọ̀rọ̀ wípé, ah, àwọn ọ̀rẹ́ òun ó ní òkè. Before then gan ló kọ́kọ́ sọ fún mi pé àwọn ọ̀rẹ́ òun, àìmọye àwọn pastors, àwọn ọ̀rẹ́ òun náà ní girlfriend tó máa ń gbowó lọ́wọ́ wọn, tó máa ń lo ògo wọn. Òun ò kì í ṣe type èèyàn bẹ́ẹ̀ yẹn. Òun love ìyàwó òun, òun ṣe gbá, òun ṣàwó nǹkan nǹkan. So èmi náà ti relent pé, ah, he's a good pastor tó ti fi lè sọ bẹ́ẹ̀ yẹn fún mi o. Mo ṣáà lọ bọ̀. Kémi gan tó lọ lọ́jọ́, mo ti pray pé ìwọ cause nǹkan tó ṣẹlẹ̀ gan, mi ò mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Mo ṣáà ń bẹ lọ́n pé má jẹ́ kí n ra rìn fẹsẹ̀ sí o, kó lè dá náà ni mo wá kiri pé torí àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ní bàbá, èmi náà l'everything wọn, má jẹ́ kán gbé gbálé mi lórí anything, má ṣàjẹ́ kí n ṣe kí n tó lọ. Mo ti gbàdúrà yẹn, mo wà nínú àwẹ̀ gan tí mo fi lọ ni. Ìgbà tí mo ṣáà délé, wọn ní kí n jókòó, ṣáà preach, ó ṣe gbogbo ẹ̀ fún mi. Ó bá ní kí n máa bọ̀, inú ilé láti máa ṣe, pé ṣé mo mọ̀ pé church òun ó open, òun ò dẹ̀ fẹ́ máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní church, pé kí everybody má máa wò ó pé kí ló ń ṣẹlẹ̀ nínú church.
Kán má máa wò bí òkú ṣe fẹ́ sá jáde, bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣáà ní kí n máa bọ̀, pé kò sí mummy ilé. Ibi tó ṣe ní kò sí mummy ilé báyà mi kọ́kọ́ lágàrà pé kò sẹ́ni kankan nínú ilé. Ọlọ́run máa ṣàánú mi o. Ó ṣàmú mi wọlé.
Táíwò Ọlágúnjú.
Ó ní white tí mo rà wá dà? Mo ní pòun ní candle nǹkan, mo ní òun. Ó ṣáà tan candle yẹn. Ó wá ní aṣọ yẹn kí n ró, kí n bọ́ aṣọ mi, kí n ró aṣọ yẹn. So mo ṣáà bọ́ aṣọ mi bọ́, mo wà pẹ̀lú pants, mo wà pẹ̀lú bra mi, pẹ̀lú tight mi. Mo ṣáà bọ́ aṣọ yẹn. Wọ́n ṣáà ṣe lọ, ó bọ́ síta, ó ti wọlé padà. Ó ní à bó ṣe kọ́kọ́ wọlé báyìí sí ṣọ́ọ̀ kọ́kọ́ mú mi. Nǹkan tó kọ́kọ́ sọ ní pé, à, ọmọ ló pọ́n ròdòròdò báyìí.
Ẹ dúró, ẹ dúró, ìyá mi, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, mò ń bọ̀, ẹ dúró. Ṣé ẹ rí tí power tap yìí tí ò bá wọ 50,000, máa ní kí ìyá mi ìgbẹ́nu dákẹ́ ní ká má sọ̀rọ̀ mọ́. Kẹ́ ẹ dẹ̀ share ètò yìí, Facebook, YouTube family, TikTok family, ẹ bá wa share ètò. Ẹ jẹ́ káwọn èèyàn wá bọ́ nínú ìgbèkùn. Ẹ tẹ́ ẹ bá ti lè share ẹ, tẹ́ ẹ power tap, kò sọ̀rọ̀ mọ́. Màá lọ gbọ́ lẹ́yìn, màá lọ pè wọ́n lẹ́yìn kámẹ́rà. Bẹ́ẹ̀ ni, kò sí ní tẹ́ ẹ lè ṣe fún mi. Ẹ bá àrùn jújù bẹ́ẹ̀ lọ, ẹ bí ẹ mọ́sà máa finger brain yín. Ẹ power tap, ẹ power tap. Àwa almost bí 237 là ń wò yìí lórí TikTok lásán, YouTube 126. Ah, ah, kí ló dé? Ẹ share, ẹ power tap, kí ló dé? Ẹ láwọn gan àkú béèrè owó lọ́wọ́ yín, kì í tó owó la béèrè. Ẹ ó níye tá à ń san fún dọ́tà ẹ fún dátà lọ́sọ̀ọ̀sẹ̀, kẹ́ẹ̀kan tuntun àwọn èèyàn lẹ́ lásán. Ah, ah, àbà ó yẹ ìyá mi. Ok, ẹ ló sọ nǹkan kan gbà tó wọlé lẹ́yìn ìgbà níbi tẹ́ ẹ ti lo aṣọ funfun ló ti rí ara yín.
Ẹ cause èmi ti bọ́ aṣọ tèmi wọ̀, ó kàn kú bra pẹ̀lú tight mi ní ara mi. Tó ṣe wọlé padà báyìí iná ní, "Ah, ọmọ ló pọ́n ròdòròdò báyìí."
Bàbá o.
Ẹ̀rù bà mí.
Bàbá o.
Ẹ̀rù bà mí sínú mi. Mo wò gbà nǹkan mo ṣe, nǹkan ò ti ṣe mí báyìí. Tó ṣe ní àmì ò tí ì bọ́ṣọ ni. Mo ní mo ti bọ́ṣọ, ṣe bẹ́ẹ̀ ni pé kí n bọ́ aṣọ mi, kí n ró white yẹn. Ló ní rárá, pé mo máa bọ́ gbogbo aṣọ mi pátápátápátá. Mo ní màá bọ́ aṣọ, màá bọ́ bra, màá bọ́ tight. Ló ní yẹn. Mo ní kó má bínú. Mo ní pé mi ò lè ṣe mi ò nǹkan bí pé mi ò lè ṣe ju nǹkan tí mo ti ṣe lọ. Wọ́n bá ṣáà ní kí n má worry. Ó ṣàbọ̀ síta padà. Ìgbà tí mo rí tó máa wá padà wá bá mi nínú yàrá yẹn, mo rí pé ó wá ní hòhò ni.
Ah, bádámù ṣe wá bá Éfà tàbí Éfà lọ bá dáhùn níhòòhò ọmọlúàbí ló wọlé ní kinní burúkú tó wà lẹ́yìn mi. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ní hòhò ló wọlé bẹ́ẹ̀. Bó ṣe wọlé báyìí ní hòhò, àyà mi já, mo dojú mi bolẹ̀, mi ò lè ṣíjú mi sókè kí n wò ó. Ó ní àmọ́ ti bẹ̀rẹ̀ àdúrà nìyẹn, kí n gbójú sókè, kí n gbójú sókè. Àṣà àjọṣe prayer yẹn. Ó ní kí n kọjú sí gbogbo ojú Four square inú ilé yẹn kí n ṣe prayer àṣàjọṣe.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin.
Báyìí ṣe tán báyìí, mo kàn rí tó lọ lie down sórí bẹ́ẹ̀dì mi. Ó bá ní kí n wá sùn sórí òun. Ah, ah, kí n wá sùn sórí yín kẹ? Mo ní, "Ah, kí ló tẹ ní kí n wá sùn sórí yín?"
After prayer.
Ó ní òun ni ó ń pè tí n bá sùn sórí òun, ìyẹn la máa fi ṣe final prayer ní ọkọ ọ̀run yẹn máa fi mọ̀ wípé mo ti ní another ọkùnrin ní life mi, so kò ní disturb mi mọ́.
Ah. Ah.
Mo wá wò pé kí n sùn sórí yín kẹ? Mo ní ẹ má bínú o. Number one náà, mi ò plan pé mo fẹ́ rí màá rí, mo fẹ́ face àwọn ọmọ mi ni. So kọ́ ọkọ ọ̀run yẹn kó má wulẹ̀ kúkúrò lọ́kàn pé mo ní another person ní life mi, ní pé mi ò lè ṣe é. Ó ṣàdìde, ó try láti wrap mi around ara ẹ̀ láti persuade mi.
Buff boys.
Ó kọ́kọ́ ní à okó òun ò lè, ó gbókó yẹn dání, okó òun ò lè, ṣé mo rí pókó òun ò lè, kí n sùn. Mo ní mi ò lè sùn, mi ò lè sùn lé yín.
Bóyá nǹkan tó fẹ́ ṣe ni wípé, ṣe mọ̀ pé téèyàn bá jẹ main course tán, ìyá mi, ó ní kankan tán máa ń pè ní dessert tàbí dessert, àwa tá àgbòyìnbó báyìí, bíi pé kéèyàn jẹun tán kó wá fẹ́ mu ọsàn lé lórí. Bóyá yẹn ló fẹ́ fi sísùn léyìn ṣe lórí àdúrà orígun mẹ́rẹ̀ẹ̀rin tẹ́ ẹ jọ gbà. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ah. So bó ṣàṣe dìde nìyẹn, ó try láti wrap mi around him pé à kò sí gbá kankan, kò sí nǹkan kan.
Buff boys, thank you so much.
Ó ṣáà sọ so many things nípasẹ̀ ẹ̀jọ̀. I'm not that kind of person. Ìgbà tọkọ mi wà láyé gan, mi ò ṣe ṣìnà rí. Mi ò dẹ̀ ready láti ṣe ṣìnà torí gbogbo nǹkan tó wà ní ayé yìí tí mo ti gbọ́, HIV, wọ́n á lóyún, wọ́n á ṣe gbogbo ẹ̀. Mo láwọn ọmọ ọlọ́mọ tí mo kó kiri, tẹ́nísìn bá ṣe mí, kí ni mo fẹ́ jẹ́ kó já kọ̀ mú wọn?
Sọ fún wọn bẹ́ẹ̀ ni.
Mo ní kọ́ má bínú, mi ò lè ṣe é. Ó ṣàbọ̀ síta, ó ní kí n wọṣọ mi, mo wọṣọ mi, mo kó candle tí mo lò, aṣọ mi tí mo lò yẹn náà, mo mú, mo kó gbẹ̀ sínú báàgì mi. Bọ̀ mi ò ṣáà fún lára wípé nǹkan tó ṣe yẹn ó bí mi nínú. Aṣáàjọ jókòó padà sí sitting room mi, aṣáàjọ rojọ́ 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 rojọ́. Ó ní kí n máa lọ. Tó tí mo ṣáà ṣe délé lọ́jọ́ yẹn, ó jí mi lóru, ó send àwọn prayer points kan sí mi, ní kí n jí, kí n máa pray nǹkan kan gbà wò kan. Mo jí, mo pray. Tó sílẹ̀ tó ṣe wá mọ́ báyìí, bó tún ṣàṣe pè mí padà nìyẹn.
Adétúndé, thank you.
Pé pè mí padà nìyẹn pé àbáwo ni prayer mi, ṣé mo láyé ní àlá kankan kan kan? Mo ní mi ò láyé ní àlá kankan. Ó ní mo ṣì máa lálàá. Mo ní okay. Ó wá ní after tí mo kúrò lọ́dún tán lánàá yẹn, báwo ni ara mi ṣe feel? Mo ní ìpè ṣe mo wá tún wá sọ fún pé ṣé pé bóyá ẹ̀mí kan jáde àbí mo rí nǹkan kan. Mo ní mi ò feel bákan bákan. Ó ní okay. Tó tún ṣe dijọ́ kejì, after gbá bí ọjọ́ yẹn, bí ọjọ́ kejì ṣá, ó tún ṣe pè mí nìyẹn, bo ni mo wà? Ó send prayer point sí mi, ó ṣe gbogbo ẹ̀. Ó ní àṣé nínú ara mi náà mi ò tí ì feel anything. Mo ní ẹ má bínú pastor, mi ò feel anything, anything yẹn gan mi ò understand. Meanwhile, kó tó pè mí ní ọjọ́ kẹta yẹn, the third day yẹn, ó pè mí láàárọ̀, "Hello girlfriend mi, ṣé o jí dáadáa?
Ah.
Ṣé kinní kan ṣèbí mi nìkan ní boyfriend tí mo ní, mi ò ní any other person lẹ́yìn òun mọ́."
Ẹ dúró ná, ẹ dúró ná, ìyá mi.
I was like
Ẹ dúró. Ẹ dúró ná. Níjọ́ tí ó kọ́kọ́ fẹ́ yọ pọ́nrọ́tì yìí yẹn, lẹ́yìn ìgbà tẹ káṣọ yín, tẹ wọṣọ, tẹ ní pé kínní, ṣé ẹ kàn kúrò ńbẹ̀ ni àbí ẹ sì sọ nǹkan kan kẹ́ tó kúrò ńbẹ̀ kó tó di? Ṣé ìyàwó ẹ̀ dẹ̀ bá yín bẹ́ẹ̀ náà?
Mi ò rí ìyàwó ẹ̀ títí mo fi lọ lọ́jọ́ yẹn. Ó kàn bá mi ṣe normal gist pé à, òun ò believe pé obìnrin báyìí ṣì wà. Òun tó bá jóbìnrin míì ní immediately tó ti rí òun yẹn, ara ẹ̀ ti máa máa gbọ̀n, ó ti máa máa ṣe gbátẹ́pà, àwọn máa ní sex pé, ṣùgbọ́n mo sì stand on my feet pé mi ò ṣe anything. Àwa ni òun tún respect mi gan-an. Irú àwọn obìnrin báyìí lòun máa ń like tó máa stand lórí ẹsẹ̀ wọn nǹkan kan. Òun respect mi gan, òun ṣe gbá kan. Ó ṣáà sọ̀rọ̀ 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 títí tí sèmi fi kúrò ní ọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ yẹn. So the third day tó tún máa pè mí, after tó pè mí lálẹ́ ọjọ́ yẹn, àtàárọ̀ ọjọ́ kejì ló pè mí gbà, "Girlfriend mi, ṣàlàáfíà ni?" Mo wá ń pé girlfriend kẹ̀? Àjọsọ̀rọ̀ fífẹ́ sọ bá ọkàn mi, mo ṣe wá di girlfriend. Mo ń rò ní ọkàn mi bẹ́ẹ̀ ni o. Ṣàlàáfíà ni, ṣèbí òun nìkan ni boyfriend tí mo ṣáà ní báyìí nísìn, ṣèbí mi ò lẹ́nì kankan. Èmi ṣáà rẹ́rìn lórí fóònù. Kò lè sọ fún mi yẹn pé after tí mo tún kúrò lọ́dọ̀ bí ọjọ́ kẹta, ọjọ́ kejì, ṣé ara mi ò feel anything, ṣé mi ò feel bákan bákan? Mo rò pé ṣé pé bóyá ẹ̀mí kan jáde lára mi ni àbí bí báwọn pé, cause mi ò understand the question yẹn. Ó ní ṣé mi ò máa ní urge fún sex? Ah, mo ní pastor, kò tiẹ̀ kò wá sọ́kàn mi one bit báyìí. Ó wá ní níbo ni mo wà? Mo wá sọ fún pélé ni mo wà. Ó ní ṣé mo lè máa bọ̀ lọ́dọ̀ òun nísìnyí nísìnyí? Mo ní mi ò lè wá, mò ń travel, mo fẹ́ lọ kó ọjà. Nǹkan tí mo sọ fún lọ́jọ́ yẹn, mo ní mi ò lè wá, mo ní mò ń travel pé mo fẹ́ lọ kó ọjà. Ó nígbà wo ni màá dé?
Mo ní mi ò rò bí mo máa pẹ́. Mo ní tí mo bá dẹ̀ ṣe ń dé báyìí, mo ń padà sí. Tí mo bá ti dé, mo ní rárá, mo lọ káwọn ọmọ mi ní school. Bí after a week ló tún pè mí, ilé mi yẹn, ẹ̀mí kan wà ń bẹ̀, òun gbúdọ̀ wà láti wá ṣe prayer síbẹ̀, nǹkan kan ìgbà wo kan so kékeré kan má máa dà mí láàmú, kígbà kan má máa dà mí láàmú. Mo ní ẹwà àsìkò òjò láti ẹ̀wà yìí, ọ̀nà ilé mi ò dáa, ẹ lè wá sọ́nà ọbẹ̀. Tó ṣáà máa ń pè mí girlfriend mi, girlfriend mi. Mo ṣá ọjọ́ kan bí mo ṣe ṣọ̀nà ẹ̀ off ní pé kò sí fífẹ́ láàrin èmi pẹ̀lú yín, wá ìtẹ̀sí máa pè mí girlfriend mi, nǹkan kan gbà wo kan. Bí kò ṣe wá pè mí mọ́ nìyẹn. Tó bá wá máa pè mí next, á máa pè mí pé ó lè lóun wà lórí òkè kan lọ́nà Èkìtì, òun ríran mọ́júmọ́ sáwọn ọmọ mi. Tó mo ní gbádùn láti san iye báyìí torí ọjọ́ iwájú wọn ni o, torí igbá kan ní òkè sáré send owó yẹn sọ ma ní mi ò ní the little tí mo fi ń manage pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tó lè máa scam mi. Mo dẹ̀ sọ fún ọmọ mi ò ń wẹ ọṣẹ, àwọn ọmọ mi ò ń wẹ ọṣẹ. So tó bá ti jọ mọ́ pé àwọn tó bá yẹ pé prayer ẹ fún mi, màá pray fúnra lára mi fa. Ó ṣàṣe kínní ẹbí ẹ̀mẹ́ta. Ìgbà tó ti rí pé mi ò tọ̀nà mọ́ báyìí, bí kò ṣe pè mí mọ́ nìyẹn.
Ṣé kò ṣáà gbowó kankan lọ́wọ́ yín?
Sá?
Ṣé kò gbowó kankan lọ́wọ́ yín?
Ah, mi ò, ₦1 mi báyìí kò bọ́ sí lọ́wọ́, mi ò fún ní any dime báyìí.
Ó better lẹ́yìn aṣọ funfun àti Candle tẹ́ra.
Mi ò fún lówó. Ah ah.
Ṣé kìí ṣe pé bóyá ẹ kó aṣọ yẹn gan lẹ̀ fún?
Omi ò fún lówó.
Ṣé ẹ faṣọ yẹn lẹ̀ fún?
Ah, gbogbo ẹ̀ ni mo kó títí mọ́ candle mi.
Ẹ ṣe.
Títí mọ́ candle mi, gbogbo everything ni mo kó kúrò ń bẹ́ẹ̀ lọ́jọ́ yẹn. Everything. Ẹni tó jẹ́ kí n mọ̀ gan later ló wá ń sọ fún mi, after tó ti ṣe nǹkan tó ṣe fún mi, after tá a ṣiṣẹ́ yẹn tán, ló wá ń sọ fún mi pé ẹni tó jẹ́ kí n mọ̀ òun, kí n má sọ anything nípa life mi fún un, ṣé mo mọ̀ pé àwọn èèyàn wọn ò dá nǹkan kan ìgbà wo kan, kí n má sọ ìyẹn dẹ̀ ti hype ẹ̀ gan fẹ́mi gan o, tó ti hype mu pastor wọn yẹn fún mi, is a good pastor, is this, is that. So ìgbà tó wá ń sọ fún mi gbà kí n má jẹ́ kẹ́ni ẹ mọ bó ṣe ń lọ life mi ò tí nǹkan bẹ́ẹ̀ yẹn dẹ̀ ṣẹlẹ̀, I was shocked. Ẹni ẹ gan mi ò tí ì sọ fún dọ̀la bọ́ ẹni tó jẹ́ ọ̀rẹ́ mi, tó jẹ́ ọ̀rẹ́ sóhun nìkan ni mo sọ story yẹn fún, torí owó invite ẹni yẹn náà sí church wọn. Mo wá ṣàlàyé fún pé church tó invite ẹ sí nǹkan báyìí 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 ni ojú mi rí ń bẹ̀ pé inú mi ṣàdùn pé mi ò bọ́ sínú ìgbèkùn ẹ̀ kò tó bá fi lè jẹ́ pé ó fi bá mi sùn lọ́jọ́ yẹn ni mo mọ̀ pé I'm gone.
Ẹ ṣé, ìyá mi.
Yes, sir.
Ẹ mọ̀ bá wa ká lọ lórí ètò yìí, ká mọ̀ gbọ́n tí àwọn aráalé fẹ́ sọ lórí ọ̀rọ̀ Pásítọ̀ Solomon Wálé Ọládàpọ̀.
Yes, sir.
Oh.
Yes, sir.
La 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 la, ẹ mọ̀ la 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 la. Táíwò Ọlágúnjú, mo rí yín, mo ráyọ̀. Thank you so much, Buff Boys, mo really appreciate.
Fàájálẹ̀ tó, we stand for justice. We stand for justice.
Mummy Yẹmí Folúkẹ́, mo rí yín, mo ráyọ̀. Thank you so much. Ẹ ṣé ìgbà gbogbo. Hey.
Fàájálẹ̀ tó, we stand for justice. We are religiously liberated. We are religiously liberated. Daniels ló ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ bá wa dá sétò látòrí YouTube títí dórí Facebook, WhatsApp number tẹ́ ẹ máa hi mi sí +2348092906250. Wàlẹ́xì bàbá, ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Òkèjì Akínlábí, Olórí Adéyínká Fẹtúgà, thank you so much. Animaṣàwọn Abídèmí, thank you so much. Ọlásùnbọ̀ lórí YouTube, Olúwàbùnmi Ezekiel Ọládìméjì. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jẹ́ kí n mọ̀ gbé wa wọlé ní kọ̀ọ̀kan látòrí TikTok. Big Sam, ẹ̀yin ni mo kọ́kọ́ máa fi ṣíde ètò lénìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sétò pàápàá, ẹ bá mi on mute kẹ bá mi dá sétò. Big Sam, ṣe wà ń bẹ̀? Big Sam 01, ó dà. Ọmọlára Elizabeth, ṣẹ́yìn lè bá mi on mute?
Big Sam, bóyá network yín ni kẹ́ bá wa send request padà, àròjọ musolókun. Animaṣàwọn Abídèmí, ṣé n tẹ́ fẹ́ bá mi discuss, ṣé privately ni tàbí bá a ṣe wà ní online nísìn? Mo Samuel, thank you so much. Ọmọlára Elizabeth, ṣe wà ń bẹ̀? Bọ́nà girl, ẹ jẹ́ kí n sáré gbé yín sókè. Bọ́nà girl, ṣe lè bá mi hàn mí Táyọ̀ ní mo fẹ́. Thank you so much, thank you so much, Mo Samuel. Bọ́nà girl, ok. Sister Ayọ̀délé, ṣe wà ń bẹ̀? Ó lágbára lénìí. Ẹ mọ̀ bá wa power tap, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó ga.
Ẹ kúrò lẹ́sà o, ẹ kúrò lẹ́ gbogbo ilé o.
Ẹ mọ̀ kúrọ̀ lẹ́, ìyá mi.
Mo kí gbogbo ilé o.
Àbẹ́rẹ́ pé lè tó lágbára.
Ó lẹ́tí kẹ́.
Ọmọ ló pọ́n tó báyìí. Eh?
Àbí abọ́ pé epo rẹ, àbí bọ́lá ṣe ń sọ.
Apọ́nbépo rẹ, bẹ́ẹ̀ ni.
Abọ́ epo rẹ. Àǹtí, ẹ̀yin gan láhùn, ẹ fẹ́ dílẹ̀, ẹ fi kándù lẹ̀, ẹ
Ẹ tó faṣọ funfun lẹ̀.
Ẹ gbogbo ẹ̀ lẹ kó lọ. Kí ló dé? Bàbá fẹ́ túra. Ó ga o. Priority mi.
Nam.
Ṣé à pé I have similar experience when I was very, very young.
Ẹ jẹ́ àgbọ̀n.
I will mention the church. Deeper Life Bible Church. Ṣé mo pa máa ní àwọn Àgbà ìyàwó ló kó tá a máa ń pè wọ́n.
Kí lẹ wí? Kí lẹ pè kí lẹ?
Deeper Life Bible Church.
Dípà kan náà.
Deeper Life Bible Church. Bẹ́ẹ̀ni sà. Ní Abíọ́lá ní Kétu. Ní Kétu ní Abíọ́lá Lálápẹ̀rẹ̀. So it happens that mummy wa disciplinary ni, tí bá ti ṣẹ̀ báyìí, ó lè ní mi ní jẹun lé. A bá lọ fellowship, ń bá lọ fellowship ń jọ yẹn. Tó mo ṣe kúrò ní fellowship ní leader mi yìí ló bá ní mummy fẹjọ́ sùn òun ò pé mo ṣẹ̀ ń lé o, pé ìbọ̀ kí n tẹ̀lé òun lọlé kóun fún mi ní nǹkan. N bá tẹ̀lé brother lọlé.
Nǹkan ròdòròdò.
Nígbà tá a délé, èrúmù náà ń lò, wọ́n ti wá múná lọ, ó ti ń lọ bíi 7, ilẹ̀ ti fẹ́ máa ṣú, so wọ́n ti wọnú ilé. Ṣé o pé tí wọ́n bá wọnú ilé, tí wọ́n bá ń jáde yẹn, á curtain á wà nílẹ̀, everywhere á dark. Tí wọ́n bá wọlé, so èmi wá ra dúró sẹ́nu ọ̀nà pé kán tiẹ̀ fi mú ìṣáná kán tan
iná o.
Ni mo kàn rí pé ẹnìyẹn ń súnmọ́ mi, ló ń hug mi. Ah, ní bára tì wọ́n sẹ́yìn. I was a teenager then. Bára tì wọ́n sẹ́yìn, bára sá bọ́ta lẹ́nu ilẹ̀kùn. Nígbà tí bọ̀dá wa tan ọ̀nà sínú ilé tán, wọ́n bá ní à kí n wọlé, ń bára dúró sẹ́nu ọ̀nà náà. Ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwọn fẹ́ test mi ni, pé bóyá torí mummy wa ò fún mi lóúnjẹ, bóyá mo lè máa ṣe ìranù, torí ẹ̀ lọ́wọ́ ṣe fẹ́ test mi, pé bọ̀tán wọ́n rí i pé ọmọ dáadáa ni mí.
Ṣé kíní pọ́rọ̀ dí wọn wá ní stethoscope láti ṣerú test yẹn?
Kò yé mi. Most people ṣe rí àtìgbà yẹn mo ṣe já kúrò ní Deeper Life ní ọ tí wọ́n bá ti lọ Deeper Life Yorùbá báyìí, èmi á gba church mi lọ. Ibi tó ti bẹ̀rẹ̀ nìyẹn. I am talking about 1996, 97.
Chai.
As far back as then. So nǹkan tí wọ́n yìí sọ kò ń ṣe àròsọ.
Ṣé ẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo ìgbà yẹn náà níjọba ọ̀run bọ̀, ìjọba ọ̀run bọ̀, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀.
Bàbá ẹlẹ́pọ̀ bàǹbà, wọ́n fẹ́ lọ sister mi.
Wọ́n fẹ́ na pápá sister wa bora.
Ọkàn tó ń nà òun náà fi ń jáde tó ń wọlé, bóyá ẹlòmíì ń bọ̀, ẹ mọ̀ bóyá appointment ẹlòmíì náà, àwọn appointee wọ́n lè mọ̀mọ́ knock, wọ́n lè mọ̀mọ́ call kó tó wá náà fi ń jáde lọ ń wọlé. Wọ́n lọ ń check wò ni. Wọ́n lọ ń ó ní nǹkan táwọn èèyàn ọkùnrin máa ń sọ ẹni ẹ lọ, ó ní ọ̀rọ̀ tó ní wọ́n ṣe máa ń sọ ìgbà tẹ lọ ẹ lọ yọjú wò bóyá ẹlòmíì ò wá o. So, and that is how it is across the globe, except we are deceiving ourselves. I want to appreciate that sister for standing For standing our ground because ṣẹ́rí most people tó bá rí àwọn tí ọkọ wọn kú, they see them as vulnerable people who need sex, who need companion.
For speaking out.
So nǹkan ọ̀rẹ́ wọn dẹ̀ ti expose wọn sí pastor pé, "Ah, ọ̀rẹ́ mi, ìyọkọ ẹ ti kú," kíní kan. So they will see her as a vulnerable person táwọn lè kàn máa lò sẹ́jẹ̀ ní anytime táwọn bá fẹ́. Kò kúkú lọ́kọ ńlé, kò ní kankan lé. So those things, ó máa ń common láàrin àwọn single, àwọn divorcee àti àwọn tí ọkọ wọn ti kú. So pé ń rọ́kọ ọ̀run, wọn ṣe kinní kan, ṣe gba irọ́, gbogbo yẹn scam ní láti wọlé sí sister yẹn lára. So irú àwọn nǹkan báyìí dẹ̀ ni ó máa ń discourage àwọn yẹn. In fact, recently, ọ̀rẹ́ mi kan, a jọ ń lọ church tẹ́lẹ̀ ń gbà yẹn. Ọ̀rẹ́ mi yẹn wá sọ fún mi jọ̀ kan tá a fẹ́ lọ jẹ communion ọjọ́ Wednesday, Winners Chapel. Ló wá ní, "Sister Mercy." Mo ní ẹ̀. Ó ní òun ò lè lọ gba communion lọ́wọ́ pastor yìí. Mo ní, "Àkílódé?" Ó ní nǹkan tó ṣẹlẹ̀ nípò òun introduce pastor yìí sí ọ̀rẹ́ òun kan, ọ̀rẹ́ òun yẹn ní problem, ọkọ ẹ̀ ti fílẹ̀ nǹkan kan, pé á dẹ̀ wá máa lọ ṣọ́ọ̀bù woman yẹn every evening, gbá lọ máa gbé okó sí gẹ̀yìn lọ́wọ́, pé ìyàwó òun jẹ́ kóun bá òun sùn, kóun di okó òun, kóun wá di useless person lójú ọ̀rẹ́ òun yẹn, pé ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń church yín ni. So after ìgbà yẹn, tó bá ti wá fẹ́ lọ jẹ communion gbà yẹn, bá ti ra pé pásítọ̀ yẹn ló dúró báyìí, wá ra lọ́gbọ̀n mi. Ọlọ́run, ó lóun useless níwájú lady ọ̀rẹ́ òun yẹn, pé ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe ń church yín ni, pé òun lóun ní problem, pé nǹkan tí pé ìyàwó òun ò jẹ́ kóun bá òun ṣe ń nulẹ̀, kóun jọ kóun ṣe.
Ìyàwó wọn yìí náà ló dáràn náà máa ń parọ́ mọ́ láwọn olórí burúkú yìí.
Àwọn tẹ bá dẹ̀ bí àwọn ìyàwó wọn sá, àwọn ìyàwó wọn máa ń sọ, wọ́n máa mọ̀, wọ́n máa sọ fún yín pé wọn ò fáwọn l'attention. Àwọn ìyàwó wọn gan suffer nulẹ̀.
Ṣé kí n má parọ́ tán yín, ìyá mi? Ṣé kí n sọ tọrọ kan fún yín lẹ́nu? Ẹ jẹ́ kí right platform dé tí àwọn ìyàwó pásítọ̀ lè wá sọ̀rọ̀ in anonymous, kẹ́rì bí gbòòrò ṣe máa túká.
Ìgboro máa dàrú, wọ́n máa sọ̀rọ̀ tó yẹ pé yóò máa lanu ni. Most of them, wọn ò ní fọwọ́kọ̀ ìyàwó wọn nulẹ̀ o. Wọ́n máa láwọn fast, àwọn pray, ṣùgbọ́n wọ́n á lọ máa yìnbọn ń ta. Ọlọ́run á ṣàánú wa.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Ẹ
Ẹ ṣé, God bless you, sir. Yes, sir.
Bọ́nàgẹ̀. Bọ́nàgẹ̀, are you there? No. Willow House, let me quickly. Willow House ti lọ. Oh. Hey, network ní má wà lágbára o. Sister Ṣadé Abíọ́dún, ṣe wà ń bẹ̀?
Hello, Uncle Rotimi, ẹ kúrọ̀lẹ́.
Ẹ mà kúrọ̀lẹ́ sá. Ọmọlára, mi send request again.
Obìnrin ló ń sọ̀rọ̀ o.
Ṣóbìnrin ló ń sọ̀rọ̀ àbọ́kùnrin?
Obìnrin ló ń sọ̀rọ̀.
Oh, okay.
Yeah, I don't have much to say, to be honest, because Muslim ni mi, ṣé ti yé yín sí? And bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní Christian náà ló ń ṣẹlẹ̀ ní Muslim.
Bẹ́ẹ̀ ni dáadáa.
I just came back from Nigeria. Haha. I just came back from Nigeria recently. And my younger sister, every single day, ló ń lọ church Monday to Sunday.
Church wo ni sister yín ń lọ?
Kí lẹ wí?
Church wo ni sister yín yẹn ń lọ?
Celestial ni.
Ah.
Although bàbá mi ti kó wa lọ sí Celestial ní 1973. So ti yé yín sí. So àwa náà á grow sínú ẹ̀, but it's not something that I actually interested in. So mi kì í lọ rárá at all. But ẹ̀gbọ́n mi wá ti di pastor ní Deeper Life nísìnyí. We were both in UK, but obviously ọmọ ìyá ni wá, he is the first and second, so we were always behind each other. But ó ti preach títí títí, mo sọ fún mo ní, "No, that's not my way." And being a Muslim gan, I'm moderate. I'm not somebody that, oh, tí ìbá ṣe báyìí, mo gbọdọ̀ ṣe báyìí. No, I don't do it. But ṣe mọ̀ nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé ṣáà àwọn tó wà ní Nàìjíríà yẹn, kọ́lọ́hún Olódùmarè kó túbọ̀ là wọ́n létí ọ̀rọ̀ ni, because wọn kì í gbọ́. Ọlọ́run kó jẹ́ kí wọ́n túbọ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ayé. Wọn ò níṣẹ́ lọ́wọ́ o. Ẹ̀yin tẹ́ wà ní abroad, ẹ̀ ń fún wọn lówó, and the money go back to the pastors. And náà máa sọ wípé àwọn ò lówó, àwọn ò lówó. Ń bọ́ lówó náà wọ́n fẹ́ wà. We are here, we were struggling. There's not much that we have here. We have to pay bills. Aha. And tẹ́ ẹ̀ bá dẹ̀ tún ṣe nǹkan kan sílé náà, wọ́n á ní ọ̀ ta ni ó ti lọ, ọmọ tó ti lọ ni. So all that kind of thing. Ọlọ́run Olódùmarè kó túbọ̀ là wọ́n létí dáadáa.
Àmín.
Even a friend of mine called me, ah, Elijah Ajeka, because I've been to Hajj, then I've been to Umrah. Then ẹ jẹ́ ká lọ, mo ní kí ló ń ṣe ń bẹ̀? Kò sí nǹkan tó ń ṣe ń bẹ̀. There's nothing. And even when you go there, you see how these people hate black people. They hate us. But.
Because of the religion kind of tagbe sórí òun ni, ah, ẹ̀sìn Muslim ni o, ẹ̀sìn Christianity ni o. No, ṣe nǹkan tí ọkùnrin bá fẹ́ ṣe, nǹkan tọkùnrin bá ní kò ṣe ni kò ṣe. Don't follow people for what they are telling you or what they are advising you to. It's up to you. It's your heart.
Bẹ́ẹ̀ni. Ẹ jọ, ẹ ó láwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tí a máa máa sọ ní English. Ọmọlára Elizabeth, ó yá, ẹ bá a gbóhùn sókè.
Ẹ̀lú ẹ̀kọ́ ọ̀lẹ́ gbogbo lé o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ọmọ inú Jésù, mò ń ṣe ní kọ̀ọ̀kan ní ẹjọ́ tí mi bá ti pè yẹn, má open mic, ẹ jọ.
Ẹ kú iṣẹ́ takuntakun, Mr. Rotimi o.
Ẹ ṣé, ìyá mi.
Ẹ ṣe rí, ẹ má bínú ọ̀rọ̀ tó fẹ́ sọ yìí. Do ẹ má wo ọ̀rọ̀ ikú àdàbẹ́ ni pé your effort must be in vain, no. But ṣorí kẹ́rí gbogbo nǹkan ló máa liberated. Àwọn kan wà, ọpọlọ wọn ti kú. Áyán àti ẹ̀fọn lọ́pọlọ jù wọ́n lọ. Wọ́n lè wà liberated. Àjẹ àwọn yẹn, wọ́n máa kú sínú bondage yẹn ni. Ṣe get? Now, èmi ẹ̀yàn sọ personal experience mi pẹ̀lú one residential pastor ní Winners.
Kí lorúkọ ẹ̀?
Celebrate 30 years. Rántí, ah, ẹ jẹ́ àfihàn lẹ̀, máa sọ lẹ́yìn ètò.
Irọ́, irọ́, a máa ń sọ ń bíbá yìí ni.
Máa sọ fún yín lẹ́yìn ètò.
A máa ń sọ ń bíbá yìí ni, a kì í sọ lẹ́yìn ètò. Tẹ́ bá ti send request, a fẹ́ mọ orúkọ ẹni yẹn torí n tó ṣẹlẹ̀ ni. Tó bá ti jẹ́ kó ṣẹlẹ̀, ẹ sọ. Ebúlé ò ṣẹwà ń bẹ̀ mà.
Bẹ́ẹ̀ ni, mo wà ń bẹ̀ o. Ẹ kú iṣẹ́ o.
Yes sir.
Ọlọ́run àwọn ọlọ́run tó dá gbogbo ayé, tó jẹ́ pé ẹyọ kan ṣoṣo ló wà nìyẹn, tí ò pé méjì, tí ò pé mẹ́ta, Ọlọ́run á bá wa dúró tì yín o.
Àmín mà.
Ẹ ṣeun. Experience èmi náà pẹ̀lú same Òjó David Olúwaṣẹ̀san, customer mi. Nígbà tí mo wá sílé láti Saudi Arabia fún fake biometrics náà tí mo pè é fake ni. Ó kù a week to that May 18, 2023 ní biometrics ló fi biometrics yẹn sí. So bóyá around May 12 àbí 11 ṣá, ó bá pè mí, ó ní òun fẹ́ gbé laptop wá o, òun fẹ́ wá fi ibi tí iṣẹ́ applications yẹn tó dé hàn mí, pé ṣé mo wà nílé, torí inú Ọ̀yọ́ town lájọ ń gbé ńgbà yẹn, nígbà tó ń pásítọ̀ ní RCCG. Mo bá ní mo wà nílé, mo bá ní mo wà nílé. Ló bá dé. Bó ṣe dé, ó bá kànlẹ̀kùn. Ọkọ mi ti jáde, àwọn ọmọ ti lọ school. Ó bá kànlẹ̀kùn, ló bá wọlé. Bó ṣe bà mí lọ́wọ́ báyìí, mo ní sensation kan through me tí mi lè explain. Mo kàn sọ fún, mo ní, "Pásítọ̀, ẹ jẹ́ á máa lọ sí under garage níta." Ó ní why? Ó ní bí náà ti wà ókè. Mo ní mùsùlùmí lèmi, mi ì lè bá ọkùnrin àjòjì jókòó sínú ilé tí ò sọ́kọ mi, tí ò sọmọ ń bẹ̀. It is not allowed. Bá a ṣe wà níbí, èṣù ló máa ṣe kẹta wa. Ẹ jẹ́ á máa lọ under garage. La bá lọ. In fact, mo ṣíwájú ẹ̀dọ́ under garage níta. Mo bá lọ jókòó sí under garage, ó wá bá mi ń bẹ̀. Mo bá ní laptop wa dá. Ṣé àwọn pé olórí kóòsà yìí kò ẹ́ bá gbé laptop kankan dání, kò gbé nǹkan kan wá. So ohun tí woman yìí ń sọ lẹ́nìí ló ń jẹ́ kí ó wá sórí mi wípé lọ́jọ́ yẹn, he came with an evil intention. He came with an evil intention tọ́lọ́run ò fún ṣe. So by this time nísìn, bóyá pictures mi of amorous affairs with him ló máa ti litter internet ni o, bóyá ìyẹn nìbá ti fi silence mi ni o, bí kan ni o, ìkan ìbá ti ṣẹlẹ̀. Nígbà tí n bá ti jẹ ṣan oògùn, oògùn lásán ló fi ń bá mi sọ̀rọ̀ tẹ́lẹ̀. Tí n bá ti fi ṣan oògùn jíjẹ mọ́ ìyẹn John Thomas, ìbá wá messy jù báyìí lọ. So it is only God ló lè gbà wá lọ́wọ́ àwọn pastors òde òní.
Ẹ ṣé.
Gbogbo, in fact, okó òdi wọn yẹn pẹ̀lú ẹ̀rẹ́ oògùn ni. Anybody tí kinní yẹn, tí John Thomas yẹn bá ti wọnú ayé ẹ̀, kò ní jẹ́ bákan náà mọ́. That is the reason tí sister tẹ jábọ̀ yẹn tó ní ẹlòmíì ò lè bọ́ nínú dè, wàláì kò lè, àwọn èèyàn ò lè bọ́. Tó bá sì continue láti jẹ oúnjẹ alẹ́ Olúwa, tí wọ́n sì ní sexual affairs pẹ̀lú pastors, ibẹ̀ náà máa kú sí. Ọlọ́run aláàánú wa.
Ẹ ṣé. Thank you so much, ma. Yes ma.
God bless you, sir.
Yes ma. Ẹ ṣé.
Ah. Orúkọ Jésù nínú tó, ògo ni fún orúkọ rẹ̀. Da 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 da. Ògo ni fún orúkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo fòkọ rẹ̀, ògo forúkọ Olúwa. Àbí báyìí ṣe ń kọ́kọ́ nìyẹn. Tọ́ pátítọ̀ pàtítò great tàbí kí ni ó yẹ bá wa hàn mute kẹsáré sọ̀rọ̀. Hey. Pàtítọ̀ great Dáramọ́lá Ìmọ́lẹ̀, ó yá. Dáramọ́lá Ìmọ́lẹ̀, ṣé network ni? Ok.
Ẹ kúrò lẹ o.
Àmọ́ ẹ mọ̀ kúrọ̀ lẹ̀.
Ẹ kújọ mẹ́ta, ẹ kúrò lẹ gbogbo lé o.
À ń gbọ́ yín o.
Ṣé rí, mi ní much láti sọ. Ṣé rí sọ tí madam yẹn sọ? Wọn ò parọ́ because ẹni ẹ̀ mo mọ̀ dáadáa, mo pásítọ̀ yìí, mo mọ̀ wọ́n dáadáa.
Tọ̀, ìyẹn Solomon Ọládàpọ̀ yìí.
Máa yìí ẹ̀. There was a day tí mò ń bọ̀ láti gbòòrò. So èmi ń lọlé. Ẹ̀gbẹ́ lé máa yẹn ni mo máa gbà kọjá. Mo máa fi ń lọlé. Mo ṣàrí pé èrò pọ̀, èrò pọ̀ gan-an lọ́jọ́ yẹn níwájú ìta wọn. So mo ní láti park. So mo yẹ park. Ó ní mo ní boy kan tí àwọn tó máa ń sọ̀rọ̀ ládùúgbò kan àgbà. Wọ́n pé ìjà ẹ̀ kí ló ń ṣẹlẹ̀ ní báyìí. So máa yìí, tó bá ti dalẹ́, tó bá dalẹ́, ó máa ń drug ìyàwó ẹ̀, ó máa ń fún lóògùn oorun. Àwa gbóbìnrin wọlé. This same man yìí.
Yóò fún fi nǹkan tẹ́ni yẹn sọ ṣáṣìírí ẹ̀ wá tú ni Amos Philip.
Overdose, bẹ́ẹ̀ ni, àṣé wọ́n tún overdose gan-an tún máa ń lò fún ìyàwó yẹn. So woman yẹn, òun náà ti ń notice pé orí ẹ̀ kí ló máa ń ṣàn ní alẹ́ mọ́ òru kọ̀ọ̀kan tó máa ń wì. So bí bọ́kọ ẹ ṣe fún ní break lọ́jọ́ yẹn ni, so kò ó wá ra zip ẹ̀ kò mú púpọ̀. Bí màá yẹn ṣe gbé tíláwí wọlé nìyẹn, as in girlfriend tí woman friend ẹ̀ ní bọ́ ṣe gbóbìnrin wọlé ní kàṣàlà bá bọ̀ ládùúgbò. So experience mi ní ìṣẹ̀lẹ̀ lè
Hey. Solomon Ọládàpọ̀, ẹ jọ, ṣé ẹ mọ̀ ìyàwó ẹ̀?
Bẹ́ẹ̀ni, dáadáa.
Ṣẹ́ni téèyàn lè bá sọ̀rọ̀ ni?
Èmi àti wọn sọ̀rọ̀, but mo mọ máa yí, mo mọ ìyàwó wọn dáadáa dáadáa dáadáa, wọn gan mọ̀ mí.
Mà á sọ̀rọ̀ lẹ́yìn ètò, ó ní tí mo fẹ́ ká sọ lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀.
Kò sí wàhálà.
Ẹ ṣe. Wọlé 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 nísinsìnyí, ẹ ṣáà ń wọlé, ẹ̀ ń jáde. Ọmọ inú Jésù, ó yá, on mute.
Ẹ kúrò lè sá.
Ẹ mà kúrò lẹ́ẹ̀, bàbá mi.
Ẹ sá. Ẹ mi wá láti sọ̀rọ̀ gbé ẹnìkan.
Ó dáa.
But bẹ́ẹ̀ mo kàn ń lo kíní ọ̀dọ̀ yín kan ni mo fi wọlé sọ́dọ̀ yín, bẹ́ẹ̀ mo máa ń gbọ́ àwọn kan tó ń sọ. Ṣé rí ní tí mo lè sọ ní níwọ̀nba ni pé most of problem ta ní Nàìjíríà, pastor kó 90% yẹ. Then kò lè má rí bẹ́ẹ̀ torí ó ti wà nínú Báíbù tẹ́lẹ̀ pé níkẹyìn ọjọ́, oríṣiríṣi wòlíì èké ni yóò dìde. Ó ní tí àyànfẹ́ gan bá kíyèsára.
Ẹ dúró ná, ẹ dúró ná, ìgbà wo ni ìkẹyìn ọjọ́ yẹn?
Níkẹyìn ọjọ́. Àsìkò tá a wà yìí náà ni kó súnmọ́.
Ok, ṣé torí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀?
Tí nǹkan máa parẹ́.
Ẹ dúró, ẹ ní sùúrù. Ṣé torí àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ẹ lẹ ṣe confirm pé Bible sọ pé òpin ayé ni?
Kó tó ṣẹlẹ̀ náà ti sọ, kó tó ṣẹlẹ̀
Òun náà mò ń sọ wípé Bible sọ wípé Ẹ ní sùúrù, bàbá mi.
nígbà yẹn. Bẹ́ẹ̀ ni.
Àwa tẹ́ wá bá lórí bíbá, intellectual people ní wá ṣóyè yín. Bible sọ fún yín wípé tí òpin ayé bá ń dé ni àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ máa máa ṣẹlẹ̀, àbí?
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ gbọ́ ìyá wa kan tán sọ̀rọ̀ nsìn tí wọ́n sọ wípé 1996 ni Deeper Life pastor try láti bá wọn sùn àsọmọ́ ékeré? Ṣe mọ reason tí a ṣe máa gbọ́ ńgbà yẹn? Torí wípé kò sí social media.
Kò sí íńtánẹ́ẹ̀tì.
So kí ni reason tó yẹ pé ńgbà tí íńtánẹ́ẹ̀tì wá wà ní gbogbo ẹ̀ wá ń jáde ńsìn tẹ́ ń sọ wípé òpin ayé ni?
Ẹ tí get mi, mo sọ wípé àwọn nǹkan báyìí á máa ṣẹlẹ̀.
Wọ́n dẹ̀ kọ oríṣiríṣi irú àwọn ogun orílẹ̀-èdè sí orílẹ̀-èdè wọ̀nyẹn.
Brother mi, ogun orílẹ̀-èdè sí ẹ tí ẹ understand the question mi, ẹ̀ kàn tí ìfẹ́ fọpọlọ gbé kalẹ̀ ni. The fact that pé Bible yín sọ wípé nǹkan báyìí báyìí yóò mọ̀ ṣẹlẹ̀ lásìkò báyìí, irọ́ tó tó láyé yóò ó ti ń ṣẹlẹ̀ tipẹ́ bọ̀, torí pé kò sí íńtánẹ́ẹ̀tì ni ò jẹ́ ká mọ̀. Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè ní Hiroshima? Ṣé ẹ ti gbọ́ rí?
Àwọn àjàkálẹ̀ àrùn tó ní máa ṣẹlẹ̀.
Ó ti ń wà tipẹ́.
Wọ̀nyí ńkọ́?
Àló ti ń wà tipẹ́ sẹ́.
Bí àwọn Lassa, Ebola.
Bẹ́ẹ̀ ni, àwọn eléyìí tó ti ń wà tipẹ́ ńkọ́? Ṣé ẹ ṣe history rí ni? Ẹ kì í ka news ni? Ah, ah. Mi ìfẹ́ wà agitated lé ní, ẹjọ́, torí Ọlọ́run, ẹjọ́, ẹjọ́, mi ìfẹ́ wà agitated lé ní, ẹjọ́. Peculiar medical, ẹ bá solution, ó yẹ bá mi gbóhùn sókè. Ó yá, Sister Kate, ẹ bá mi gbóhùn sókè.
Ẹ kúlẹ̀ o.
Yes ma.
Ẹ wò ó, mo ti máa ń gbọ́, mi tiẹ̀ lè ṣe kí n má gbọ́ program yẹn. Bàtí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé tá a bá bá ẹran wí, Bẹ́ràn wí.
Ká bẹ́ràn wí.
Yes, ṣẹlẹ̀ àwọn obìnrin we're so gullible pẹ̀lú àwọn pastors, respect tí wọ́n lè fọ́kọ wọn lé.
Ẹ má bínú. Amos Philip Adura Lere, send request. You didn't send request. You said I should pick you up. Pick you up from where? You need to send request. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ wò ó, my dear brother, nǹkan kan ṣẹlẹ̀ sí mi. Woman kan sọ̀rọ̀ láìpẹ́ ìpé èèyàn kan ṣèkó òun, òun dẹ̀ feel sensation yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti ṣẹlẹ̀ sí mi rí with a pastor, but immediately ni mo rebuke ẹ̀. Tábà ní ok, orí ń fọ́ yín, wọ́n ní kẹ́ lo paracetamol. Tẹ́ ẹ̀ bá ní faith nínú paracetamol yẹn, kò lè ṣiṣẹ́ fún yín. Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn? Èmi mọ̀ wípé gbogbo anything kí pastor yẹn má ṣàìṣe kò lè ní impact kankan lára mi. Now, I'm not going there. There is a pastor tí mo máa dárúkọ, Pastor Adéwùmí lórúkọ ẹ̀. Ìbàdàn ló wà ní kì í ṣe Ẹlẹ́yẹlé, lọ́nà Ológun Ẹrú ní ṣọ́ọ̀ṣì ẹ̀.
Church wo ni?
Ó sì wà ń bẹ̀ dí sí i. I am saying this because as after I left the church, a lot of people were calling me tó ń bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo kúrò ní ṣọ́ọ̀ṣì yẹn.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀?
Ẹ̀hún náà mo fẹ́ sọ fún yín. Ìgbà tí mo kọ́kọ́ wọ ṣọ́ọ̀ṣì yẹn, mo ṣẹ̀dé láti London ni, so àwọ̀ yẹn ṣì wà, so ó máa ń wò mí. So there was a time wọn obìnrin kan ó ti sick kí n tó wọ ṣọ́ọ̀ṣì yẹn, so wá ń ṣe testimony para òun yá. Mo fẹ́ kẹ́ gba Ọlọ́run gbọ́, mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọlọ́run wà, ṣùgbọ́n àwọn pastors wọ̀nyí, mi ò rí sí tiwọn.
Hello ìyá mi, hello ìyá mi. Lórí péèjì wa, ó yẹ kẹ́ ẹ ti mọ̀, tẹ́ bá ń gbọ́ tipẹ́, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé kò sígbà kankan tá a sọ pé kò sí Ọlọ́run. Ẹ kọ́kọ́ mú yẹn lé ní.
Because nǹkan tí mo fẹ́ sọ ni mo ṣe sọ bẹ́ẹ̀. So èmi àti ọmọ mi la jọ lọ sí church níjọ́ yẹn tí woman yẹn ń ṣe testimony pé Ọlọ́run yọ òun, ọpẹ́lọpẹ́ pápá tó wá sí UCH tó wá gbàdúrà fóun ni àìsàn yìí fi kúrò.
Ta ló ń jẹ́ pápá?
Tí mo wọ pápá, Pásítọ̀ Adéwùmí náà ń pè ní pápá. So mo wá wo obìnrin yẹn, mo wá sọ fọ́mọ mi tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo lóbìnrin yìí ò gbádùn o. Mo lẹ́yìn tí mò ń wò yìí, mo ní kò gbádùn o. Mo láǹfà ìmọ̀ kó má kú láìpẹ́. Bí mo dẹ̀ ṣe sọ ló ṣe rí, ó kú láìpẹ́. So pásítọ̀ yìí wá bẹ̀rẹ̀, tí ò bá rí mi nínú church, a máa gbọ̀n ni asabọ́ta, á bẹ̀rẹ̀ sí pè mí, "Where are you? Are you not coming to church? What are you doing?" Máa wò pé ṣé èmi nìkan mo wà ní church ni? Why this closeness? Kí ló dé? Kí ló fẹ́ from me? So there was a time he called me, ó ní ṣé mo ní boyfriend? Mo ní mi ní boyfriend. Ó ní bẹ́ẹ̀ ṣe fine fún mi, báwo lẹ ṣe wá ń ṣe? Ẹ máa gbọ́rọ̀ tí mo fẹ́ tó máa rọ̀ somehow.
Ẹ sọ, ẹ sọ Yorùbá.
Ó ní ṣé mo máa ń masturbate ni? Mo ní kí ló ń jẹ́ masturbate? Ní ó ní mi ì masturbate o.
Ẹ má sọ ní English, ẹ máa sọ Yorùbá sẹ́ kán má flag wa.
Bí mo ṣe fẹ́ sọ yẹn o.
Ah, ẹ jẹ́ yín tẹ́ gbọ́ Yorùbá, kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ní Yorùbá?
Èmi ò mọ bí mo ṣe fẹ́ sọ yẹn. So
Ok, báwo lẹ ṣe máa ń wá fúnra yín? Báwo lẹ ṣe máa ń wá fúnra yín? Ẹ mọ̀ sọ lọ.
Well, I don't know about that. Bó ṣe sọ náà ni mo ṣe sọ yẹn.
So ó ṣe wá bẹ̀rẹ̀ sí pester mi, kó má rí mi, a máa gbọ̀n ni, a máa wò pé, "Ah, ah, kí ló ń happen?" To the extent pastor ìwà bẹ̀rẹ̀ sí wá mi, kò wo situation, because there is a situation tí mo fi wá láti London báyìí, kò wo situation tí mo wà. Á máa wá jókòó tì mí, á wá máa ṣe. Mo wá wò pé léyìí ò mẹ́ni tó ń bá fà á o. Tó bá pò mẹ́ni tó ń bá fà á ni, ò ní ẹ̀bà wa máa jókòó tì mí sílẹ̀ mi, because later ni kò sẹ́ni tó sọ fún mi, kò sí ẹni tó sọ fún mi pé n tó ṣe fún obìnrin tó fi kú nìyẹn. Èmi kàn rò ó lọ bẹ́ẹ̀ ni pé definitely ọkùnrin yìí bá obìnrin yìí sùn, ó ti gba gbogbo glory ẹ̀, ó ti bà gbogbo ayé ẹ̀ jẹ́. Ó tọ́ ni mò ń sọ fún yín, nǹkan tó ṣẹlẹ̀ sí mi gangan ni mò ń sọ fún yín. Ó ti pẹ́ tí mo ti fẹ́ pè yín kí n sọ. So Later on, ó wá bẹ̀rẹ̀ sí pester mi.
À ń gbọ́ yín.
Mo wá wò pé kí ló fẹ́. Ìgbà kan mo wá lálàá, pastor, I mean brad, mi ò mọ bí mo tún ṣe fẹ́ sọ eléyìí òkùnkọ́ tó tún máa rọ̀. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ nǹkan tí Ọlọ́run fi hàn mí, tí ẹ̀mí fi hàn mí tó wà ní abẹ́ ọkùnrin yẹn, ejò ni.
Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
Ejò ni, ejò ni. So máa wò pé ta ló lè tiẹ̀ ní ìbọ̀ lára tí ò ń ṣe kú ló máa gbẹ̀yìn ẹ̀. Definitely nǹkan tó fi ń kó ire ayé wọn nìyẹn. Nǹkan tó máa rí ọ̀tọ̀, nǹkan tí ó wọ ara wọn ọ̀tọ̀ ni. Náà nǹkan tó jẹ́ kí n máa sọ ọ̀rọ̀ yìí ni pé àwọn obìnrin, a ní láti kóra wa níjàánu gan ni. Oh, at times àwọn èèyàn ò, ìwọ gangan alára ò mọ glory tó carry, bẹ́ẹ̀ àwọn tó ti ní ojú mẹ́rin, wọ́n ti rí glory ayé ẹ̀. Ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sin Amẹ́ríkà mo wà o, ṣe understand? Ibi tí mo ti ń sọ̀rọ̀ ń sìn, wọ́n ti rí glory tó carry. Tí a bá ti lè kóra wa níjàánu, kò sí kán máa gba glory ayé wa. Wọ́n máa sọ olú ẹ̀ ayé tèmi kọ́, wọ́n máa sọ ẹni yẹn dìdàkudà ni. Òun ni mo ti kọ́kọ́ fi òwe yẹn bẹ̀rẹ̀ pé tá a bá bá ẹran wí, tá a bá ẹran wí. Èèyàn alára bí ẹran ẹlẹ́ran ara bí wọ́n lè ti wọnú ayé lọ, wọ́n lè ti wọnú ayé lọ seriously, wọ́n ti gba agbára bí gba agbára lọ́hùn. Ṣùgbọ́n tí wọ́n gangan tó bá dúró lórí ọwọ́ ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ tí Ọlọ́run fi fún ẹ, ò ní kó sí pàkúté wọn, because máa ń wò pé àwọn ènìyàn wọ́n gọ̀, obìnrin especially, kí ló ń ṣe wọ́n? Is it compulsory pé o gbúdọ̀ close to your pastor? It is not compulsory. Ó ní Ọlọ́run, Ọlọ́run gbogbo wa ni Ọlọ́run pè. Tó bá ti lè ń gba àdúrà tí Ọlọ́run ń gbé àdúrà, Ọlọ́run ti pè é nìyẹn. What is it? So after tí mo kúrò ní Nàìjíríà, after tí mo kúrò ní Nàìjíríà, even assistant pastor ẹ̀ ó pè mí pé, "Madam, Ọlọ́run wà pẹ̀lú yín o, pé tó bẹ́ẹ̀ pé ṣì wà nínú ìjọ wa ni." I think after that, before
Ẹ jọ̀ọ́, ṣé ẹ rántí orúkọ chọ́ọ̀chì máa ń tà ń sọ yìí?
Kìíní kan, Ashes for Beauty for Ashes, yeah.
Beauty for Ashes Church.
Yes, àwọn
Pastor Adéwùnmí.
Àwọn látàbẹ́ CAC wọ̀nyí náà. Ṣé understand? Mo kàn ń sọ eléyìí láti lè jẹ́ kí àwọn èèyàn mọ̀, pàápàá àwọn obìnrin, pé ọkọ ẹ, ọkọ ló lórí aya, wọn sọ pé pásítọ̀ ló lórí ẹ. Ṣé understand? You have to know what you are doing when you go to ṣàdúrà. Ṣàmì lọ̀rọ̀ mi o. There is another scenario ìjọ tó pè mí sí ṣọ́ọ̀ṣì ẹ̀ tó, I mean, tó pè mí sínú ọ́fíìsì ẹ̀ tó máa sọ fún, mo kàn fi dẹ́rù bá ní o. It's not as if pé bóyá mo dẹ̀ jẹ́ mèrè náà, kò ṣe nǹkan kan. Mo rí ibi tó ń gbé ọ̀rọ̀ ẹ̀ lọ, mo á sọ, mo ní, "Pásítọ̀, ẹ̀ wojú mi, ṣé mọ̀ pé inú omi ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí?" Ẹ̀rù bà á. Mo ní, "Yes." Mo ní inú omi ni mo wà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Mo ní gbogbo nǹkan ló ń gé ta láround mi. Ó ní, "Ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ dúró bẹ́ẹ̀ yẹn, ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ má sọ̀rọ̀ mọ́." Wọ́n á lọ pe àwọn elders ní ṣọ́ọ̀ṣì, wọ́n á wo ibi tó ti máa jẹ̀ sí. Ó wá ní kó máa bọ̀ ní ọ́fíìsì òun tí wàá má jẹ́ nìyẹn lójú ara ẹ̀ àbọ̀ tí mẹ́mẹ́rẹ̀. Mi ò sọ nǹkan, mi ò ń ṣọ̀dẹ̀ náà. So ń gbò tó pé gbogbo wọn dénú ọ́fíìsì, ó ní, "Ó yá, ẹ continue, ẹ máa sọ nǹkan tẹ̀ ń sọ." Mo ní, "Kí là ń sọ náà?" Ó lẹ́yìn lẹ́ ń bá mi sọ̀rọ̀ tí mo nígbà tẹ̀lé ní kán lọ pé àwọn èèyàn, mo rò pé bóyá ẹ fẹ́ kó jẹ́ witness sí nǹkan tẹ̀ ń bá mi sọ. Ṣé understand?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù mi bà á níjọ́ yẹn, àtijọ́ yẹn ni ò ti pè mí mọ́. So nǹkan tí mò ń try láti sọ ni pé
Ẹ ṣé. Ó ti sú ẹ.
ẹ jẹ́ kí àwa náà kóra wa níjàánu.
Ẹ jẹ́ ká mọ Ọlọ́run tá a gbà. Ẹ jẹ́ ká mọ ìhà tí Ọlọ́run kọ sí wa àti ìhà táwa náà kọ sí Ọlọ́run. Ẹ má jẹ́ ká máa gbogbo ẹ̀ náà, pásọ̀ mi, pásọ̀ mi, pásọ̀, máa forí dólẹ̀ fún pásọ̀, máa lọ gbá ọkọ̀ ẹ létí. But it's not good, it's not good.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Pastor Adéwùnmí, beauty for ashes, òòrà yí ẹ lóde báyìí, òòrà yí ẹ lóde. Fitted, fitted ti lọ network. Owóyẹmí Ọdúns, network yẹn ò dá lẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa power tap. Owóyẹmí.
Hello, ẹ káàsán.
Ẹ mọ̀ káàsán máa.
Mr. Rotimi.
Yes ma.
Mo ti máa ń rí program yín ti pẹ́, mo ti máa ń follow ẹ̀ ti pẹ́. Ẹ wo, it is well.
Amen.
Ṣé ẹ mọ̀ pé irun tẹ́ ẹ̀ ń ṣe yìí, ní tèmi, mo rí pé èèyàn ń sọ òótọ́ ọ̀rọ̀ jáde. But ṣé wá rí àwọn tí wọ́n wà nínú iṣẹ́ burúkú yìí, tó bá máa sọ wá níṣẹ̀lẹ̀ rebel, rebellion ló máa
Antichrist.
Rebellion, antichrist. Tí ẹ bá wà ní church, tẹ bá rí nǹkan tí ò tó ṣẹlẹ̀ tí ò dáa, that is one thing that is always paining me nínú ọ̀rọ̀ Christianity wa yìí. When you see wrong thing that a pastor is doing, ẹ wá pè sí, ẹ wá ń pè wọ́n sí àkíyèsí. Dábàá máa sọ, wọ́n lè ní ìṣe ló yẹ kẹ́ máa pray fún wọn. Ìyẹn tiẹ̀ máa ó máa fún mi ní headache. Èèyàn ń ṣe nǹkan tí ò dáa. At least tí ọmọ kékeré bá ṣe nǹkan tí ò dé, kọ́kọ́ pe ọmọ ẹ̀ ṣàkíyèsí pé ohun tó ń ṣe nìyí tí ò dáa, kẹ́ tó guide ẹ̀, kẹ́ tó correct ẹ̀. Ṣùgbọ́n tẹ bá rí àwọn míì, tẹ bá sọ̀rọ̀ nírú ọ̀rọ̀ yẹn pé bóyá ẹ rí pásítọ̀ kan tó ń ṣe nǹkan kan tí ò dáa, tẹ bá sọ̀rọ̀, ọmọlẹ́yìn èṣù lọ́dọ̀ wọn ni.
náà máa pè Bẹ́ẹ̀ ni.
Rebellion ló máa pè. Wọ́n lè sọ pé ẹ̀ ń ṣe ló yẹ kẹ́ máa pray. Ẹni tẹ́ ẹ̀ ń pray fún, ṣóun gan pray fara ẹ̀? Ṣóun gan ríra ẹ̀?
Gbogbo àwọn mental problem tó ti fún wa látọdún yìí nìyẹn, and it's enough, enough is enough, bẹ́ẹ̀ ni.
Ẹ́ ṣé òun gan rí ara ẹ̀? Bí ọ̀rọ̀ tí Adítọ́ṣẹ̀ sọ̀rọ̀ tán sọ yìí, me, I don't blame any pastor. I will never put blame on any pastor. Ẹni tó bá wà wàkúwà náà, ó yẹ kójú ẹ̀ náà kò rí ìkórè. I always say there is power in our tongue. The Lord has given us that power that ask and it shall be given, seek and you will find. Lóòótọ́ ni Bible náà ló sọ pé ká seek àwọn elders, but nowadays, if you are not careful, kéèyàn
Ẹ dúró náà, mo fẹ́ béèrè nǹkan kan, ìyá mi, ìyá mi, mo fẹ́ béèrè nǹkan kan, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín àti gbogbo àwa tá à ń gbọ́ra wa. Most time tá a bá sọ wípé Bible says, Bible says, I want to ask a simple question. Kí làwọn baba ńlá wa fúnra wọn, kí làwọn sọ sílẹ̀ kan tó gbé Bible wá? Does it mean pé wọn ò wáyé rárá, wọn ò wáyé kankan tó wúlò kó tó di pàwọ́ débi tá a dé?
Well, me, I can't really explain much.
Ẹ máa ní láti lọ ṣe.
But what I just want to say.
It is a very big problem ní Africa. Bible says, Bible says, Bible says. What did my father say when he was alive? What were the things he told me as a man? What are the things that my mother is always saying lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí? Am I documenting them? Are they worthy to be listened to? What did my grandfather say when he was alive, when I was growing up under him? What were the things he taught me physically, even in actions, when it comes to this truth, love, and humanity? I will tell you, I don't know as many people that may be offended. Mi ì mọ Jésù rí. Ìgbésí ayé tí grandpa mi dẹ̀ gbé, fún gbogbo àwọn tó mọ grandpa mi, ìgbésí ayé mi ó wúlò ju ìgbésí ayé Jésù lọ, torí wípé mo mọ̀ wọ́n. Mi ì mọ Jésù. Ní tí wọ́n kọ sílẹ̀ wípé Jésù sọ ni mo mọ̀, ṣùgbọ́n grandpa mi tó live nǹkan tó sọ tí mo rí sójú, I would rather hold his words so dear to my heart. I will always remember n tí grandpa mi ṣe, Bàbá Ògúndélé, Pa Emmanuel Ẹ̀bùn Olúwa Ògúndélé, the Tán ṣe nígbà tán wà láyé, I will hold those things in high esteem than the word of Jesus tí mi mọ̀ rí. If you are offended by this my standing as my follower or as my friend, please, you can help off, you can unfollow mi. Ṣe nítorí follower mi, ṣe nítorí pé kéèyàn lè like mi. Àwọn tó ṣe lánàá dàkẹ́ lè like wọn, ibo náà wà lẹ́ni? This is my stand, and I get irritated when somebody comes and say Bible says that. What did our parents say? For crying out loud. Quran says, Quran says. What did your father say? What are your parents saying? Ọmọ kìíní kan Jésù, I brought you up again. What do you want to say?
Ẹ kúrò lẹ̀. So ẹ̀ẹ́n tí mò ń sọ lọ lẹ́ẹ̀kan, mo fẹ́ sọ débì kan, but èyí tẹ́ tún sọ ní ìsìn, but mi ò kàn tiẹ̀ ní láti.
Ẹ tẹ́ ẹ bá ní page titi yín, you can go and be preaching Bible on your pages. Kò sẹ́ni tó máa wá bá yín. But on our page, we stand for truth, love and humanity. We don't stand by lies.
Daddy mi á máa sọ̀rọ̀ ní pé kẹ́ ẹ ṣe dáadáa náà ni. Daddy mi á máa sọ pé kẹ́ ẹ ṣe dáadáa.
Ẹ̀hẹ́n, kí wá ní, why should I now put the Bible of Israel on top of what my daddy is saying? Òpin ayé kankan ò dé, bàbá mi. Ẹ jẹ́ ká lọ kàwé, ẹ jẹ́ ká develop ara wa. That is what we are saying. Ibo lẹ ti rópin ayé? Ta ló lọ tó dé rí, bàbá mi? Ẹ fún wa lẹ́yọ kan náà. Just one person.
Jésù náà ló lọ.
Jésù ló sọ bẹ́ẹ̀, tó lọ tó dé ló sọ.
Ọlọ́run ló ti ọ̀run wá.
Ó ló sọ ni. Ṣẹ́yìn confirm ẹ̀? Ibo lẹ ti confirm ẹ̀?
Ẹnìkan tí a lè confirm náà ní Gbẹ́ngà Adébóyè.
Ok, kí ni Gbẹ́ngà Adébóyè sọ?
Ó lóun lọ bóun dé.
Ó lọ òun dé.
Ó ní òun ráwọn èèyàn.
What was life? Kí ni life Gbẹ́ngà Adébóyè? Life Gbẹ́ngà Adébóyè gan worth ju titi Jésù lọ, torí bí màá yẹn ṣe ní opportunity àti kọ́lé kókọ́ gbogbo ẹ̀ tó ṣe é gbọ́ àwọn àwo ẹ̀ dáadáa tó dẹ́ fẹ́ dárúkọ Gbẹ́ngà Adébóyè. Ẹ̀ mọ̀ Gbẹ́ngà Adébóyè tó mi náà, ẹ̀ mẹ́ni tá à ń sọ ẹ̀ tó mi. Gbẹ́ngà Adébóyè wúlò ju Jésù yín lọ náà when it comes to humanity. Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ ń preach Bible, tẹ́ ń ṣe, ẹ lọ kàwé, ẹ lọ wáṣẹ́ ṣe. Enough is enough. Life Gbẹ́ngà Adébóyè worth ju life Jésù lọ. Ìwọ tó bá ní bàbá tó ń kó ẹ wípé má hurt ẹni ẹlẹ́ni, má ṣèkà fọ́mọ làkejì, make sure pé ó ran ẹni tó bá nílò ìrànlọ́wọ́. Your father is far worth much more than Jesus. If your mother is always má ṣèkà fọ́mọ lọ́mọ, má hurt ẹni ẹlẹ́ni, your mother is far worth much more than Jesus. It's either you accept it or you leave it. Adé ń sọ, à ń pè lówó ńlá ronú nínú Báìbù yẹn. Wọn ò kọ Abẹ́òkúta Ọ̀yìnbára síbẹ̀, wọn ò kọ Ògbómọ̀ṣọ́ síbẹ̀, wọn ò kọ Anambra síbẹ̀, wọn ò kọ ìlú wa kankan síbẹ̀. Jésù náà dẹ́tẹ́ ló sọ, ó ní pé mo wá fún àwọn ọmọ ìdílé Ísírẹ́lì, àwọn àgùntàn Ísírẹ́lì tó sọnù. Tí a ti ṣí èrè Nàìjíríà ni, torí ẹ̀yin tẹ́ ẹ jókòó síbẹ̀, tẹ́ ẹ fẹ́ ṣiṣẹ́, tẹ́ ẹ ń jẹjẹkújẹ lórí ẹ̀. Ọ̀rọ̀ pásítọ̀ kan la tún sọ́nsìn kí wọ́n tún tó gbé títí ẹ wọlé pé Jésù sọ pé òpin ayé dé. Sórí yín ti burú ni. Òpin ayé dé, òpin ayé dé. Look at how much resources that are going from ibi tá a ti ń sọ pé òpin ayé ń bọ̀ lọ síbi tí wọ́n ti sọ fún wa pé òpin ayé ń bọ̀. Olórí burúkú yín bẹ̀rẹ̀ ṣe ń lópin ayé ń bọ̀, lẹ́ ń báwọn èèyàn sùn, lẹ́ ń bí ọmọ káàkiri. Òpin ayé ń bọ̀, òpin ayé ń bọ̀. Àwọn pastors la máa rí tó níyàwó márùn-ún. Prophet Ṣẹ́gun Kọ́láwọlé, if you can defend it, come up. Pásítọ̀ ń fẹ́yàwó márùn-ún, mẹ́fà, gbogbo owó olówó, owó kòkó wọn lè fi rán àwọn ọmọ yẹn lọ sí abroad, àwọn ọmọ tẹ́ ẹ̀ ní jẹun wọn. Òpin ayé ń bọ̀, òpin ayé ń bọ̀. What òpin ayé? How? Mo ń bọ̀, bàbá àlùbáríkà, mo ń bọ̀. Ẹjọ́, ẹ ní sùúrù, ẹ mọ̀ pé ohun má gogo mi lẹ́nu for now. Prophet Kọ́láwọlé, tó bá ṣọ̀ fún ẹ, máa bọ̀ lókè, send the request, I will bring you up.
Olórí burúkú ní òpin ayé bọ̀, òpin ayé bọ̀. Àwọn ọmọlẹ́bí jọ lẹ́ẹ̀kọ́ wọn ní morals, lẹ́ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ kẹ́ ẹ kọ́ wọn iná o. Àwọn ọmọ ẹ̀yin pásítọ̀, làwọn ọmọ yín ṣí èrè jù, làwọn ọmọ yín ya wèrè jù. Ṣebí kan là ń sọ yìí, ṣebí pásítọ̀ náà ni kò láwọn tó da òróró wèrè lé lórí ni. Ọmọ ló pọ́n tó bá ìyàwó yàwó tó ẹni tọ́kọ ẹ̀ kú. Kí olórí burúkú èèyàn ni yín ni à ń wíru ẹ̀ ń wíru. Àgbàlá Gabriel, máa retí call mi o. Mi tí ì fi case ẹ ò tí ì yanjú. Àgbàlá Gabriel, máa retí call mi, mo máa pè ẹ́. Ọlọ́run á dẹ̀jẹ̀ ká lè yanjú ọ̀rọ̀ yẹn dáadáa. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin olòṣó lórí burúkú náà tẹ wà l'abroad, tẹ máa máa sponsor àwọn wèrè tó ń bayé wa jẹ́ yìí. Ṣé ká máa gbàdúrà wípé bẹ́ẹ̀ ṣe wà l'abroad yẹn, tẹ́ ẹ̀ sponsor báyé wa ṣe ń bàjẹ́ ní Nàìjíríà, káyé yín máa bàjẹ́, kẹ́ ẹ máa rí wàhálà yẹn l'abroad tẹ wà yìí? Ṣé ká máa gbà ládùúrà ni kí odidi ẹni tó lòun jẹ́ pásọ̀, òun jẹ́ philanthropist, kó máa fi 3 million lọ̀yàn pé òun fẹ́ bá sùn torí owó tí ò ṣiṣẹ́ fún? A dropout becoming a pastor, ₦3 million to have a piece of a woman's waist. Ẹ̀dẹ̀dẹ̀ bíbẹ̀ ní pé òpin ayé abẹ́ orí yín ti ẹ̀ burú pẹ̀lú òpin ayé wèrè tẹ́ ń gbé káàkiri lórí péjì mi ni. These are the things I hear every day that make me weep, that they have used the Bible to damage us. And enough is enough. Somebody must stand up boldly and speak. Bàbá Àlùbáríkà, ó yẹ bá mi on mute.
Hello, brother mi.
Hello, bàbá mi.
Good job o. Ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ó pakasọ gan.
Ó lágbára, bàbá, ó lágbára gan sà.
Kí Ọlọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́.
Àmín.
Torí bá a ṣe ń pa ní gbogbo ẹ̀ ń rú. Because èmi kàn tẹ̀ máa ń wòye tí n bá ti ó jẹ́ kémi tiẹ̀ fẹ́ avoid àwọn èèyàn tó wà lórí TikTok yìí. They are all problems. Because the more bẹ́ẹ̀ ṣe ń bá bẹ́ẹ̀ ṣe ń rí wọn, the more ni wọ́n bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń ṣe wìrì. Because ẹ wo àwọn pastors kéékèèké àtàwọn àgbàlagbà àti kọ̀ọ̀kan tó wà ń tà sí báyìí, wọn ò kàn tẹ̀ wá gbénú ìjọ Ọlọ́run mọ́. Orí afẹ́fẹ́ ló wá fi ṣe ìjọ Ọlọ́run báyìí.
Bẹ́ẹ̀ ni, orí afẹ́fẹ́ ni.
Ẹ báwo la ṣe fẹ́ wá mọ̀ pé Ọlọ́run yẹn gan rí? Because Ọlọ́run sì bá ẹ ti jẹ́ kó yé wa pé Ọlọ́run ò rí. Wọ́n ti sọ fún wa pé kò ń ṣe Ọlọ́run tòótọ́ làwọn ní.
Bẹ́ẹ̀ ni.
Because ìwọ tó o ní tó o ń gbé Ọlọ́run kiri orí social media, tó o dẹ̀ ń tan àwọn èèyàn, wà á ní pé ẹni tí Ọlọ́run bá bùkún kó ṣe sàárà fẹ́yàn méje, pé Ọlọ́run fẹ́ dùnnú fẹ́nìkan, kẹ́nìkan dùn Ọlọ́run nínú. Ẹjọ́, níbo ni gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ti bẹ̀rẹ̀ nínú ìwé Ọlọ́run? And moreover, òpin ayé tá à ń sọ̀rọ̀ pa ẹ̀ yìí, kò sẹ́ni tó mọ ìgbà tó pa ayé fẹ́ parí, because ayé ti wà tipẹ́, for long time ago. Ìkọ̀ọ̀kan ládẹ máa máa lọ.
Bàbá mi, ó tiẹ̀ wà nínú ìwé Ecclesiastes chapter 4 now. Ó ní wípé ìran kan lọ, ìran kan ń bọ̀ ní ayé ò lọ bì kankan. Ó wà ń bẹ̀ nínú Ecclesiastes.
Ẹ gbọ́ nǹkan tí arákùnrin yẹn mention lórúkọ Gbẹ́ngà Adébóyè. Ǹjẹ́ òun lè ṣe ìdajì nǹkan tí Gbẹ́ngà Adébóyè ṣe ní ayé?
Mi ní wá yín tì.
Pásítọ̀ Adébóyè gan, ṣó lè ṣèdá kan nínú nǹkan tí Adébóyè ṣe nínú ayé yìí?
Shanko, thank you.
Tó bá fẹ́ kí ìlú yìí, orílẹ̀-èdè wa kó ní ìtumọ̀, káwọn pastors wọ̀nyí kí wọ́n surrender ayé wọn, kan tún Jésù gbàgbọ́. Tó bá ṣẹ̀ṣẹ̀ mọ Ọlọ́run ní Ọlọ́run, ayé ayé padà. Because pastor tí ò tí kó jọjọ, tó ti ń kó jọjọ sórí Instagram, sórí social media, sórí gbogbo ẹ̀. Mi wá blame àwọn pastor náà bí òun ṣe àwọn ọmọ oníranù tí wọn ò fẹ́ ṣiṣẹ́.
Thank you so much. Bẹ́ẹ̀ ni.
Tíṣẹ́ wù wọ́n ṣe, tó jẹ́ pé olè, ojú kòkòrò ló wà lójú wọn. Òun tó ń wá miracle òjijì kiri, àwọn ni mo rí bú. Because tí wọ́n bá ṣiṣẹ́ ni, kò sí miracle kankan tó wà lókè tí ò ṣe pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ní miracle ẹ̀. Òyìnbó ò dúró de miracle náà.
Láíláí.
Wọ́n máa ṣiṣẹ́, nínú iṣẹ́ wọn ni miracle ti ń bá wọn. But ẹ yóò fẹ́ ṣiṣẹ́, ojoojúmọ́ lẹ̀ ń lọ church, ẹ lọ ń jókòó sórí social media, ẹ tún máa ti bẹ̀ sẹ́rọ agbé, ẹ tún máa ságbé. At the end of the day, wọ́n á tún fún yín lágbé ọ̀tọ̀, ẹ tún máa kó lọ pásítọ̀, ẹ tún máa lọ kó fún pásítọ̀. Ẹ Ẹ jọ̀ọ́, níbo là ń bá ayé yìí lọ?
A ní dákẹ́, bàbá mi, bá a ṣe máa máa sọ lọ náà lélẹ̀. Ẹ ṣé gan, ẹ ṣé, mi ní wá yín tì.
Lágbára tó kú o.
Àṣẹ Èdùmàrè.
I'm still with you, brother.
Ẹ ṣé, thank you so much, sir. Best life, mo ń bọ̀, Adéyínká, best life.
Ẹ kúrọ̀lẹ́ ẹ Audi.
Ìyá mi, ẹ ti ẹ̀já tún gbé nǹkan wò. Òun gbé Jésù tó lóun ní ayé àtọ̀run lọ́wọ́, tó dá ayé àtọ̀run, òun gbé bọ̀ wá ká mi mọ́lé. Ó tún wá ń sọ fún mi wípé Jésù yẹn nídìí nǹkan lọ́wọ́ mi to be able to show me that he is able to solve my problem. How can that be a God? How? How? I don't understand it. That he says that before he formed thee in my mother's womb, ó ti mọ̀ mí, ó ti mọ orú èèyàn tí mo jẹ́. As a matter of fact, ó ti kọ orúkọ mi sínú sí àtẹ́lẹ̀ ọwọ́ ẹ̀. Yet he knows that, okay, mò ń suffer o, mò ń ṣe báyìí o, ọ ìránṣẹ́ òun fẹ́ dó mi o, ó fẹ́ fi okó gba nǹkan lọ lára mi o, ó dẹ̀ ń wòran. How do these things add up? Ẹ bá mi sọ̀rọ̀, ìyá mi, best life.